الظلم. يا كاشف الضر والبلوى مع السقم، قد نام وفدك حول البيت وانتبهوا، وأنت يا حي يا قيوم لم تنم. أدعوك ربي أزينا آهما قلقا، فرهم بكائي بحق البيت والحرم، فرهم بكائي بحق البيت والحرم.
Ní abẹ́ umbrella àṣẹ bàbá wa ìmáàmù àgbà.
أدام الله حياته.
Àti gbogbo àwọn àpapọ̀ àwọn àlùfáà, àwọn imams tọ́já sí pé bẹ́ẹ̀ bá sínú ìlú, ìlú náà ò lè tòrò. Wíwà ń bẹ̀ tẹ wà ń bẹ̀ ní títòrò tẹ rí tí ń tòrò yìí. Ká tó ṣàdúà fáláṣẹ, àáfàá là á kọ́ ṣàdúà fún, tọ́lẹ́yìn àáfàá ní ẹ̀já àwọn aláṣẹ ó sì ṣe. Bẹ̀rẹ̀ látọ̀rọ̀ bàbá wa ìmáàmù àgbà.
أدام الله حياته.
Èdè ní gbogbo ẹ̀yin àlùfáà, èdè rí àwa tá à ń kó bàtà yín, gbogbo tí ń jápadà sí ibú ọlọ́mọdé ọkàn wa.
آمين.
Ẹni bá máa tó ń pè lápadà sí ibú kó ní àmín.
آمين.
Mo kó lọ́dọ̀ yín, mo wá bọ́ sí ọ̀dọ̀ bàbá wa. Ìfẹ́ wọn máa ga àrùn pé ta ní ń sọ̀rọ̀. Ẹ dákun, ẹ bá ń sọ fẹ́ni tó wà wájú bàbá wa deputy governor. Ẹ dáa fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run tí èsì ẹgbẹ́ anybody. Ẹ dákun, wọ́n ní gbogbo ẹ̀yin tẹ̀ ń hó lẹ́yìn, wọ́n ní kẹ́ ẹ farabalẹ̀. Ẹ dákun, wọ́n ní kẹ́ ẹ má ṣàròyé mọ́.
أكرمكم الله.
Bàbá deputy governor, òní ká kọ́kọ́ pàdé wa, kìí ṣe kejì, kìí ṣe kẹta, kìí ṣe kẹrin. Níbo làá sì ti pàdé? Níbi wá sí náà ni nílé bàbá wa Adédìbú, á tún pàdé léyìí tá a tó dájú kọ yìí.
آمين.
Mo kí yín púpọ̀. Bàbá wa Alhaj Chief Yunus Ọmọkúnmi Mustapha, wọ́n mọ̀ kí yín púpọ̀. Gbogbo ẹni tọ́lọ́run bá pọ̀ nílẹ̀ akáyì láyé. Ọ̀dọ́mọ ọdún mélòó? Ah, ó ní mo di 50 something. Ah, mo di 60 something. Bẹ́ẹ̀ yẹn bá kúrò lọ́dọ̀ ẹ̀ tán, ó yẹ kí irú ẹni yẹn ó jókòó pé ìwọ lọ́hùn. Èyí tó kù tí ń lò láyé kò ní ti lò.
لا إله إلا الله.
Bí n ti ń lò yìí tí mo lò débi mo lò ó dé yìí pẹ̀lú ìdùnnú yìí, síbẹ̀ ní lò dalẹ̀ torí kèrè dalẹ̀ bàbá wa chief kèrè dalẹ̀. Ààrẹ ń táwọn àáfàá sá fún yín nù kó lè dalẹ̀, kó lè dalẹ̀ ni. Ìfẹ́ kí wàásì mi ó gùn púpọ̀ torí báwọn ìjọba bá ti wà ń jòkó. Kìí ṣe pẹ́rù ìjọba bà wá o, a máa bọ̀wọ̀ wọn. Yípe wọ̀nyí pẹ́ lóde náà ni kìí ṣe tiwáàsì. Bàbá deputy governor, ẹ kú wàhálà wa, ẹ bá jíṣẹ́ fún gómìnà rẹ bá dé, ẹni wọ́n kú wàhálà wa, Ọlọ́run bá wa san wọ́n lẹ́san. Ẹ bá jíṣẹ́ fún bẹ́ẹ̀.
Àìsí àyìn rẹ̀ náà nísìn, wàhálà wa kan náà ló tún bá lọ. Ẹ̀rọ lọ́wọ́ bá wa san wọ́n lẹ́san. Inú àìgbádùn àìlèṣe nǹkan kan torí tiwa náà lẹ́yìn náà tún bá wáyà yín nísìn. Gbogbo àwọn ọmọ yín, Ọlọ́run ò ní jẹ́ wọn rárí.
Amina.
Ẹ̀yin ọmọ bàbá tẹ́ ẹ ṣerú eléyìí lónìí, ẹ wòjọ bàbá tí ń bá ayé bọ̀. Bí wọ́n bá bí yín pé ṣe nǹkan fún bàbá, ẹ má jẹ́ ọjọ́ yín lójú o, yí pé a ṣe bẹ́ẹ̀ tè fún bàbá wa náà, àkódà mọ kọ́lé, àkódà mọ́ralẹ̀, nọ́nsẹ́ǹsì gbogbo ẹ̀, ẹ̀ ṣe nǹkan kan. Ààrẹ tí bàbá yìí sá, bàbá wa Alhaji Chief Yunus Ọmọkùnrin Mustapha, ẹ fẹ́rí jì mí bẹ́ẹ̀ ṣe ń kó kọ yín ni, ẹ dákun. Ààrẹ tẹ ẹ sá, ẹ̀yin ni kí wọ́n dúpẹ́ fún àmọ́ bàbá dà, gbogbo yín mo lẹ wà, ẹ máa bọ̀ wájú mi ni, ẹ máa bọ̀ wájú mi ni. Ọ̀rẹ́ mi máa bọ̀ wá. Ìṣẹ́jú mélòó lẹ fún mi? Torí bọ́wọ́ tí wá bá ti tẹ̀ kínní yìí, àfikẹ́ yóò fún wa ń ṣe yìí. Káwọn afọ ọmọ máa gbé ẹ bá ti kọ́kọ́ jí ọ sọ̀rọ̀ àwọn afọ àwa la ní kéta láyé, ìyá kéta lájẹjọ́ àlùkìyàmọ̀. Wọ́n ti máa kùn wọn àwọn tó bá wọn wà ẹ̀mí ní gbàgbàgbà gbà ẹ̀ ṣe ìṣẹ́jú mélòó wọn ní lò? 20 minutes. Ẹ̀yin ọmọ bàbá yìí wọ́n ń bọ̀ láìlà àmì wà ń travel, àwọn tó wà ń travel àwọn kárí àyókù àwọn tí wàá dé, ẹ̀yin lẹ́dẹ́, ẹ̀yin tẹ́ ẹ dé yìí náà, ẹ lọ ọ̀dọ̀ bàbá, kẹ́ ẹ kúnlẹ̀ yányá, kẹ́ ẹ gbọ́wọ́ ní bàbá tó bàbá ò ṣe é.
La ilaha illallah.
Kẹ́ ẹ kúnlẹ̀ ẹni bàbá wa ò ṣe é.
Alhamdulillahi lasta al-yawma fi sijni.
Adékùnrin àbí àyè wá sí òsì púpọ̀, owó la fẹ́ gbà lónìí, owó.
ولم تقع ميتا في القبر مدفونا.
Ẹ rí ẹ̀yin kámẹ́rà, ẹ̀yin kámẹ́rà mẹ́rin, ẹ dákun, ẹ sún báyìí. Ẹ jẹ́ rí bàbá, ẹ fọwọ́ lé wọn ní bàbá ó ṣeun. Tí bàbá yìí ọba sẹ̀, gbogbo ẹni ó níyàwó lé láyé, tẹ̀ ẹ bá sẹ̀sà àyàwó ẹ̀ sì ní bímọ rí.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ bá fẹ́ jẹun ọmọ, ẹ sẹ̀sà àyàwó, àyàkọ́ wọn ní àwò. Bàbá wa Mustapha òwò àyà èyí tó fọ́nká ilé òní ní ọmọ tó bá rí wájú ẹ̀ yé èèyàn lè kó sínú kànga, ọkàn kú ni. Kí ni bẹ́ẹ̀ bí àyà wọ́n bá ti mú bí ẹ̀mẹ́ta ọ parí, yóò sọnù ni. Ẹ sẹ̀sà bàbá, àmọ́ ní dúpẹ́ fún yín lónìí pé bàbá, ẹ sì sẹ̀sà àyà tó dáa fún wa. Àwa tara rẹ̀ jáde láti tá a dà yí àtàwọn tí ò sí lé ìdúpẹ́ táwọn yìí dúpẹ́ fún yín lónìí. Gbogbo mo ṣe bẹ́ẹ̀ tẹ̀ fún bàbá àti mo nọ́mbà yẹn máa tó nǹkan bí i ẹ̀ let's say 50 million, nonsense ni. Ọpẹ́ tí wọ́n ń dùn yìí gẹ́gẹ́ lé lérí lọ́dọ̀ Ọlọ́run. Torí bàbá tó ká dání ìta sọ kìíní lẹ̀, wọ́n ti gbé kìíní wá. Gbogbo àdúrà tá a ṣe kọ́ lọ́wọ́ ságbà kìíní tí wọ́n mú bẹ lẹ́yìn. Bẹ́ẹ̀ rà á fún wọn gan, ẹlòmíì ti ra nǹkan sínú gbá tí ó mú tójú ọmọ àtàná. Tiwa yìí ní kọ́lọ́wọ́ gbá, èyí tó kù tí wọ́n máa ṣe òun tó kù sáàrin wọn àtọ́lọ́run. Èyí tó yẹ káwọ́ ṣe fún yín là ń ṣe lọ́wọ́ yìí. Ẹni lẹ̀ ẹ wá lọ jòkó lẹ̀. Bàbá wa àgbà, torí kí n má jẹ́ ọpẹ́ púpọ̀, 20 minutes náà fún mi, èyí tí ń lọ bí èyí tí ń lọ díẹ̀ díẹ̀ nísìnyí. Bàbá wa ọlọ́jọ́ bí ni mo ṣẹ̀ṣẹ̀ lò 5 minutes.
Allahu Akbar.
Gbogbo ẹ̀yin jàǹkànjàǹkàn tẹ́ bẹ́ẹ̀ ń jòkó, ó wu Ọlọ́run ló ṣe yín bó ti ṣe yín. Àwọn kan kàwé ju ti yín lọ, eré wọn pé ju ti yín lọ. Tí wọ́n bá yí àyàn lọ́rọ̀, èyí ó sì máa lo lọ tálíkì àmọ́ Ọlọ́run fìdí tòun ti bẹ́ẹ̀ wọn ò dé kò tẹ́ wa.
Allah.
Bí ẹ bá jẹ tàárọ̀, wọn lè má rí tọ̀sán jẹ àti talẹ́. Ọwọ́ Ọlọ́run ní kẹ́ ẹ máa dúpẹ́ fún. Gbogbo ẹ̀yin jàǹkànjàǹkàn, Alhaji Ridwan ní gbogbo yín bẹ́ẹ̀ tẹ́ ẹ fẹ́ ń jòkó, ẹ dákun, ẹ sí eré. Èmi mo wà ń bẹ̀, èmi mo lò ní àṣẹ mi lẹ́gbọ́dọ̀ tẹ̀lé. Ó ní iye ọdún tó fi pa fún wa.
Allah.
Ibẹ̀ nìkan ló pa tàná, ẹnìkan ni ó sì tún pa tọ̀tún la. Ẹsẹ̀ jẹ́ ibi Ọlọ́run bá fi kálukú sí kọ́ máa rántí ẹsẹ̀ mẹ́fà.
Jọta sùn bó o ṣe é gbé àgbẹ̀ ọ ìyẹ̀gbẹ́ wo ló ṣe é gbé. Èèyàn bí ọgbọ̀n ọ̀pá ọkọ̀ bó ti wò ó tóbi tó àgbẹ̀ ọ nífẹ̀ẹ́ ọ̀ ń lọ́nu tiẹ̀ dìtàn ẹ máa rántí jọ náà kẹ́ ẹ ṣe dáadáa lẹ́yìn tá a bá fi ń sí. Lónìí ọlọ́jẹ́.
أقسمت بالله.
Àfáà ni mo búra pẹ̀lú Ọlọ́run.
لو ملكت الدنيا.
Ọmọ ìyá mi kákáyé ní ọlọ́wọ́ kó o ní bí bàbá Tinubu ti ní Nàìjíríà nísìn.
لو
Níbọ̀ níbọ̀ ọlọ́jọ́ dá fún bàbá Tinubu wọ́n ṣe dáa gan. Ẹ nígbà tí ń gbádùn fún yẹn ìjọba tó dáa àṣàkì ẹnìkan ò lé a bàbá lẹ́ra wa lókù ẹ̀san gbogbo ẹ̀ Ọlọ́run bá wa sọ fún bàbá Tinubu.
لو ملكت الدنيا.
Bàbá wa lógó àbá ní olùwàláyì mo búra pẹ̀lú Ọlọ́run láwọn màlá dúnìyà ká kó gbogbo ayé ní ọlọ́wọ́.
وما فيها.
Bàbá wa deputy governor fún Ọ̀yọ́ State, Your Excellency, káwá pétọ̀ ayé nì àti tí ń bẹ nínú ẹ̀ àkọlé ọlọ́wọ́ máa rúùlù ẹ̀ bí Ṣèyí Mákindé ẹnjìníà bí ti ń rúùlù Ọ̀yọ́ State tẹ̀yìn jẹ́ gbàgede.
ما أنت إلا ضيف على رادها.
Lórí ilẹ̀ ẹlẹ́dẹ̀ tí ń pàṣẹ rìn ẹ̀ jẹ́ nǹkan kan.
إلا ضيف.
Ń bọ̀ farabalẹ̀ àfa wá sí púpọ̀ kọ́ owó la wá gbà nínú ìlú.
أكرمك الله.
Ẹ̀ jẹ́ nǹkan kan àlejò lẹ́ ń jẹ́ lórí ilẹ̀ ẹlẹ́ ni. Ìjọ kan wọ́n ní kí ni wọ́n ń ṣe lọ́wọ́? Wọ́n ní wọ́n ń wẹ, wọ́n ò ní sọ pé wọ́n ń wẹ Buhari Musa lọ́wọ́ mọ́, wọn ò ní sọ pé wọ́n ń wẹ deputy governor lọ́wọ́ mọ́, wọn ò ní sọ pé wọ́n ń wẹ governor, wọ́n ń wẹ president wọn. Kí ni wọ́n ń ṣe? Wọ́n ń wẹ̀ kú lọ́wọ́ ni, wọ́n ń wẹ̀ kú lọ́wọ́ ni. Ó kọ́ tán jọ̀ ìjọ ní bọ̀ wá bá gbogbo wa lálejò. Kí ló fi pàdé Ọlọ́run ọmọ ìyá mi? Ṣé pálapàla tó ń ṣe kí wọ́n ó dì kó o tù kí wọ́n rán kó o fà á ya, ṣé bó ti lọ́ọ́ gbé gbogbo ẹ̀ pàdé Ọlọ́run máa bá ń sọ gbogbo ẹ̀ lọ́lọ́mọ.
فاتق يوما.
Ọmọ ìyá mi tó wọ́dọ̀ bàbá wa ọmọkùnrin Mustapha arọ́wàsí bàbá dógó. Àwọn èèyàn máa tàn wá, wọ́n máa tàn wá. Ẹ bá rí ìwọ́n ni ṣé pẹ̀lẹ́ 6 feet náà ló máa gbẹ̀yìn ẹ. Ṣé àwọn bàbá wa dógó náà? Ṣé bójú bá ń rọ̀ wàdá ìbójú bá ń rọ̀ èyí mọ̀ kọjọ́ ọdún lé sí wa bàbá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ para láti ẹ máa lùgbádùn tó àwa pẹ̀lú yín láàjọ lo cemetery, àjọ lo cemetery, no tiles, no window, no AC, no anything except sound. Kó o lè bá bàbá bí mùsùlùmí bá ní ọ́ ni ntọ́ba fọlọ́run rẹ̀ sí máa fi ṣe, bí Kírísítẹ́nì bá ní ọ́ ni ntọ́ba dá lára pẹ̀lú Jésù máa dá, bákan yòókù náà bá ní ọ́ ni ntọ́ba sí pẹ̀lú wọn máa ṣe. Ẹ sábà pé ìjọ kan bẹ, you will be no more. Now,
وما دور الوالد على الأولاد؟
Bàbá deputy governor, bàbá Adébáyọ̀ lọ́wọ́ ìtọ́jú ẹ sọ pé káwọn ọmọ ìlú wa kúnlẹ̀ fún bàbá ìjẹun. Wọ́n ní kí lójúṣe bàbá lára ọmọ.
لنا حقوق الأبناء قبل الولادة.
Àwọn ọmọ yìí wọ́n fún mi tọ́pìkì yìí o. Kí lójúṣe bàbá lérí ọmọ? Àwa bàbá a ní ojúṣe lérí ọmọ ṣáájú kí wọ́n tó bí.
ولنا الحقوق الأبناء في الصغر حتى في الكبر.
A tún ní ojúṣe tá a ṣe lórí wọn nígbà tá a bá tún bí wọn tí wọ́n bẹ ń kéke títí tí wọ́n fi dàgbà, ojúṣe wa. Ẹlòmíín bẹ́ẹ̀ wa ní àjókòó yà yòówù náà máa kárí mánú kò ṣe nǹkan kan lára ọmọ, kò sáré ọmọ, ìyá ní sá gbogbo ẹ̀, ìyá ló ra káńfàsì, ìyá ní ra yúnífọ́ọ̀mù, ìyá ní ọlọ́ọ̀tò lẹ́sẹ̀ títí kí bọ́ọ̀sì rẹ̀ ò lè dé òun mò gógóró lọ ní gbogbo àná pàtí tí ọ̀kà lọ́wọ́ kan lẹ́sẹ̀ lọ́lọ́ mú mú kú ó sùn fá aago 11 kejì.
بدأ من اختيار الزوج والزوجة.
Bàbá wa lọ́kùnrin Mustapha Yunusa. Ẹ wá wo nǹkan. Ìbẹ̀rẹ̀ ká sojúṣe lórí ọmọ bẹ̀rẹ̀ láti lè ká sẹ̀sà ìyàwó tá a fẹ́ fẹ́, ọmọ wo la fẹ́ fẹ́, sọmọlúwàbí ni, sọmọ èèyàn rẹ ni, sọmọ èèyàn gidi ni, bóun ìyá rẹ ti ń ṣe, bóun bàbá rẹ ti ń ṣe, àkọsẹ̀sà ẹ̀sà lẹ kọ́kọ́ ṣe lè fi láwọn ọmọ tí wọ́n rántí bọ́ yẹ kí ẹ sọjọ́.
ثم جماع الخير.
Ẹlẹ́ẹ̀kejì bàbá wa ọmọkùnrin. Oorun tá a bá sùn kojú oorun rè, oorun rè, ìbálòpọ̀ tá a fẹ́ kó bímọ fún wa.
Ìbálòpọ̀ dáadáa wá ni. Níjọ́ wọn àná àwọn ìyá wa paná ni àti bàbá wa, wọ́n paná, wọn ní lójú wọn ní lójú ara wọn. Ọmọ wa ní tìjú. Lónìí, àmọ́ ni wọ́n sọ fún yàn pé tọ̀nà náà mi kì í láì kí ẹ̀ máa ṣe mọ́nú darkness nígbà tá a sí ní òkùnkùn. Ẹlẹ́gbẹ́ òkùnkùn ni wọ́n ẹ̀tàn náà ká máa wojú ara wa. Gbogbo bí wọ́n ti ń fún yín mu náà làwọn méjèèjì wò ẹ wá ní owó bímọ tọ́lá lùbáríkà. Tọ̀hún ṣe Yéṣù, àwọn ṣe Yéṣù, àwọn ṣe Yíṣù, ẹ̀yin méjèèjì jọ ń wọra ibẹ̀ tí ń fún tèmi. Ẹ wá lè bímọ tí ó yẹn jù. Àwọn bàbá ọjọ́ wọn àná wọ́n paná ni wọ́n fi bí àwa ta lójútì láyé lónìí. Wọ́n paná ni wọn ò ríra wọn. Oorun rẹ̀ tẹ̀ sùn pẹ̀lú ìyá wọn ni wọ́n bí tọ́ da fún yín.
فإذا كان في الولد
Bẹ́ẹ̀ bá wá sùn oorun rẹ̀ náà, bọ́lọ̀ bá ní mo tẹ́wọ́ gbà ó doyún.
يجب عليه أن ينفق على حملها.
Bàbá wa pélà, ẹ máa gbọ́ ọ. Ọwọ́ àṣẹ dandan fẹ́ ni ó fún yẹn lóyún kọ́ máa náwó lérí oyún yẹn. Ah, honey, bó lọ antenatal yẹn, ó fẹ́ ṣe díẹ̀, ó bẹ pé ní kí n gbé ẹ lọ, ó ti bẹ̀rẹ̀ láti bẹ̀yẹn. Bàbá rẹ̀ eléríire ọkọ tí èsè wèrè ọkọ, ó ti bẹ̀rẹ̀ ọ̀náwó nù lérí ọmọ yẹn because you want them to become a something tomorrow. Tí wọn náà mọ̀ sí báyìí pé ah, mo ṣe wàhálà lórí yìí díẹ̀, Ọlọ́run gbàdúrà mi. Bẹ́ẹ̀ bá sọ bẹ́ẹ̀ fọmọ mi, ah, aláyè ẹ má kúrọ̀ o, ẹ má bá ẹ̀yin lẹ́bí wa lóòótọ́, ṣùgbọ́n wọ́n mọ́ mi sọ fún àwọn ẹ̀nà kọ́bọ̀ lórí wa. Wọ́n làwọn ṣe wàhálà yìí. Ṣe gbọ́n nǹkan? Ibi ẹ ti bẹ̀rẹ̀ nu bàbá, àmọ́ àrìn tẹ́ ẹ̀ ń rìn bọ́ọ̀lù. Ẹ máa náwó lórí oyún ni.
حتى يأمر الله الملائكة.
Títí tọ́lọ́wọ́ fi pa màláíkà tí ń bẹ ní ìcháàjì oyún, ọlọ́wọ́ pa láṣẹ.
بإخراج الجنين.
Oyún tí bẹ nu obìnrin ni àsìkò tó kọjá yìí. Yóò sì jáde.
ثم تسبع عنه يوم السابع.
Ní bá níjọ́ keje, bàbá dáadáa yóò rẹ ẹran, yóò pẹ ẹran, ẹ wá bá ń kó ma o.
ويسمى أحسن الاسم.
Bàbá dáadáa yóò sì sọ ọmọ rẹ̀ lóko rẹ̀. Ẹ rí bàbá wa Adébáyọ̀ Lawal, ẹ wo kọ́ bó ti fún wa. Wọ́n wá lóun ti jẹ́ wèrè. Ó kó kọ́dà ń kò nílé rẹ̀, ó kọjá ti jẹ́ ọwọ́ ní broken bottle. Èèyàn ló sì bí yín náà broken bottle. Olódàbí kó wọ́n understand mí ní orúkọ mi fún mi kò mìíràn sọ bẹ́ẹ̀. Wọ́n sì fún lóòótọ́, ó ní wàá dá mọ̀ pàà bàbá kan ló bí yín náà. Ó ní tí wọ́n fi ń pè mí ní broken bottle gángan ni. Lọ́mọdé bí ọmọ láwọn ọmọ tẹ́yìn olóṣèlú ọmọ lù olóṣèlú bẹ́yà ó yẹ ká ṣàdúrà bẹ́ẹ̀ àwọn ọmọ kan bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ máa lù ọlọ́mọdé bí wọn. Ọ̀tọ̀lẹ́ni tí ó jẹ sínétọ̀, ọ̀tọ̀lẹ́ni tí ó jẹ gọ́fúnà, ọ̀tọ̀lẹ́ni tó fẹ́ jẹ mínísítà, ọ̀tọ̀lẹ́ni tó fẹ́ jẹ ogun tí wọ́n ń jẹ nínú oyè ni òun wá lọ sí gbẹ́rẹ́ ní gbogbo àwọn oko Ìbàdàn, ó tún lábẹ́òkúta eléré ibú ọmọ. Wọn wá pé bàbá máa ṣẹlẹ̀ kẹta, wọn kan pé kò ní í ṣe, wọn pa akéde wọn kò mọ̀ ó ní yìí wò ẹ ọmọ tí wọ́n sun wọn. Àwọn yìnbọn ní ó rò pé kí ni yóò ṣiṣẹ́ ni ẹ̀yìn lọ́ta àmọ́ gbàjáde kálukú bá fọ́n òun lọ bẹ́ẹ̀, sínétọ̀ sì gbádùn ayé lọ, gọ́fúnà ń bá gọ́fúnà lọ. Ẹ̀wọ̀n kan ó yẹ kí wọ́n máa ṣàdúrà àwọn ọmọ rere ká bí kọ́ tẹ̀lé ní káwọn náà máa jẹ kínní kan, wọ́n máa jẹ pa, wọ́n máa jẹ kínní, káwọn máa jẹ gómìnà. Àwọn pé ọlọ́run àwọn ajá máa tẹ̀lé ẹgbẹ́ gbọ́ ẹ̀yẹ́ bá ta lórí bàbá òní ṣe mọ́tò tí ìlú ẹsẹ̀ kan bẹ́ẹ̀ ńlẹ̀, ẹsẹ̀ kan wà nù mọ́tò, gómìnà ń gbádùn ní sí lẹ́ǹtì ẹ̀. Bàbá wa bẹ́ẹ̀ bá bírú ẹ̀ ẹ̀ ní tẹ́sí ẹ̀ mọ̀ wòran náà. Àmì ẹ̀sẹ̀ ṣàyàwó tí sẹ̀sẹ̀ àyàwó lọ́lọ́run fi sàánú yìí.
ثم تربية الأولاد.
Ẹ wọ step by step ní o. Ọwọ́ akù ṣe é bímọ náà, ṣe é tọ́jú ẹ̀ wọ́n bí ọwọ́ akù bò lẹ́ẹ̀ ti tọ́jú ọmọ.
كتربية العقل.
Bóun yóò ti máa lo làákàyè bàbá dúró wájú yìí káwọn ọ̀rẹ́ rẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ni ọ̀dà dúró wájú bàbá rẹ̀ ló torí ọkà ọ̀sán pé ẹ̀sà lánàá tẹ́ ẹni kí n wá wọn àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n lórí ọmọ òkè ọ̀dà bíi pé wájú dáàdì ẹ̀ lọ wà. Àwọn ọmọ kan bẹ̀ wọn ò sùn rẹ̀ bí wọn ni ẹ̀sà ẹ wo aṣọ yẹn pọ̀ number one méjì ẹ̀ lè rí fọ̀ nísìn afẹ́ lọ wọ Arsenal tàbí ẹ̀ nílá wù sẹ́ni ó bí ìyọ̀fà bẹ́ẹ̀ jóná tọ́mọ sọ fún abẹ́ pé mi lè fọ́sọ yẹn lẹ́nu because Arsenal mo ní máàsì táǹkì tiẹ̀ bàbá rẹ̀ ní ọkọ̀ sọ ìwọ ní Arsenal ní wọ́n ní máàsì ọwọ́ lọ́wọ́ ìjẹ́ náà Gbogbo ẹni tẹ́tò rẹ̀ bá ti dàrú wájú bàbá àtìyá, bàbá deputy governor kọ́mọ́sà àdúrà àdìjẹ́ náà mọ́ kò lè rí. Kò lè rí àfà. Kí ló ń jẹ? Kí ni wàá tìyàwó rẹ̀ ń jẹ? Irú aṣọ wo ló lò? Ṣé èlé tọ́ ra fún ìyàwó rẹ̀ láti Dubai kọ̀ yé ọ̀hún ìyá rẹ̀ kọ́ ọ̀rá tiwọn náà wá? Àwọn ìyá wa sọ wọn pankoro, ìyàwó tiẹ̀ wá wà sétí, ó sì wà sọ́rùn, ìwọ náà ó gbé kan sọ́rùn, ó ní pátápá mi, ọwọ́ ń gbé ẹ̀wà àyà mi ní kẹ́ ẹ wo jàǹjà, irú jàǹjà tí wọ́n èdè ọ nínú tí àwọn ọjọ́ àlùkìyà mọ̀.
كتربية العقل وتربية البدن.
Ẹ kọ́ máa ní bọ́ọ̀ ní tí lo làákàyè. Ẹ wo dáwùrú wa o, ẹ wo ojúṣe wa o. Ó tún wá kẹ́kẹ́ ni.
وتربية البدن.
Ẹ tún kọ́ ọmọ nì kó láti tọ́jú ara. Máa wẹ̀ lẹ́ẹ̀mẹ́ta náà, máa wẹ̀ lẹ́ẹ̀mejì. Sharifat, ṣé o ti wẹ̀? Ah, ó ní mo ti sanra lọ́sàn-án, ọ̀yáyá lọ́wọ́ ìwé alẹ́ kó tó ní kó fẹ́ lọ sùn. Bẹ́ẹ̀ la ti ṣe obìnrin mi délé ọkọ dáadáa. Kọ́nsẹ́ẹ̀tì tó gbé lọ bí pátí màmá Ráfá. Kọ́nsẹ́ẹ̀tì ẹyọ kan náà ló gbé lọ bí pátí màmá Túnjí. Wọn ò kọ́ láfíjú ńgbà wọn tọ́jú ẹ̀ lọ́wọ́. Kọ́nsẹ́ẹ̀tì funfun sì di dúdú òde bíi méje ló gbé kọ́nsẹ́ẹ̀tì yìí lọ. Ọwọ́ àfi kọ́nsẹ́ẹ̀tì kìíní bẹ́ẹ̀dì à ẹ bá wọ yàrá obìnrin yẹn ẹ̀sìn mọ́kì láì sàlìjẹ́ náà ṣé yàrá obìnrin tí wọ́n sùn náà ni láwọn ìyá tí wọ́n gbáfẹ́. Ọ̀tọ̀ ní píríǹtì tí wọ́n tẹ́ lónìí, wọ́n tún há dànù ṣé pàtí bẹ́ẹ̀ lọ́tọ̀ la wọ́n tún há ti pàtí mi. Àwọn mẹ́rin náà wò ra wọn. Ọlọ́run bá yẹ yí lọ́wọ́ bẹ́ẹ̀ mọ̀ yà.
وتربية روحية.
Bàbá wa bá gómìnà Musa bá ẹ̀yin lẹ kó àjọ lónìí àwa bá yín dúpẹ́.
إن شاء الله.
Wọ́n ní kí ẹnjìníà wa máa wọlé. Ọlọ́run ní mi kankan sí ọ láti Ògbómọ̀ṣọ́ nù.
آمين.
Ọmọlúwàbí èèyàn. Ẹ̀mí ọmọ kí wọ́n àfa mi nù. Ó wà sí àgbáyé. Kò níbi kan tí máa ná àfọ̀dọ̀ àfa mi wà sí àgbáyé. Ọlọ́run ní lọ́rọ̀ rẹ wú.
آمين.
Wọ́n fẹ́ kó jókòó dára tó ní ọ̀rẹ́ àfẹ́ ẹni àfẹ́ ẹni ni.
إن شاء الله.
Ẹ dákun mo ní ó jókòó. Bọ́ ọba ní kó òrí tó jókòó jẹ́ ń bẹ̀rẹ̀ kó sì jókòó lé mi lọ́rẹ́ àfa mi ni. Deputy governor ní kẹ́ ẹ jókòó bá. Ó kù ìṣẹ́jú mélòó, ó kù ìṣẹ́jú mélòó, ó kù ìṣẹ́jú mélòó, 10. Wọ́n ló kù ìṣẹ́jú 10 sá. Bàbá wa ọmọkùnrin wọ́n ní 15 minutes ló kù. Tó.
وتربية الأخلاق.
Bàbá wa ọmọkùnrin Musa bá bàbá wa lógo arọ́wàsí gbogbo ń tẹ́ ẹ kọ́ àwọn ọmọ yín wọ́n fi ń lu ayé lónìí ni ẹ ti sojúṣe wọn kalẹ̀ kẹ́ tó bí wọn ni. Ọba kú ẹ̀kọ́ ọmọ yín wò láti hùwà ẹni tí ń hági pẹ̀lú àgbàlagbà ẹ wá sún ẹ wá gbá báwọn. Kí ló ní kọ́ hági pẹ̀lú àgbàlagbà báyẹn? Wọ́n ní ọ̀rọ̀ tí wọ́n sọ bàbá tuntun gbá mo ní. Ẹ má bínú sáà next time tí bàbá yẹn sọ̀rọ̀ yóò wá sí báyìí ẹ sà mi ì sínú wọn sà èmi ò lè ká ọsàn ẹ kàn ní mo ju ọwọ́ ni mi ì sínú wọn sà ẹ̀kọ́ tẹ́ kọ́ mi bí ó ṣe máa wù lọ tí èkó nù. Ọmọ mi débi sàárè bàbá rẹ̀ ó ní pẹ́ kọ̀ kọ́ àwọn kó tó kú ọba dídá sí báyìí níbo lẹ sí wọn sí wọ́n lójú orí wọn ni ọkọ̀ afọsọ nujú báyìí. Dájì ọlọ́run ẹ̀mí sùn rè àwọn pé káàkiri wọ́n ó ní ẹgbẹ́ sùn ọmọ tóun ti gbé wá kó tó dé ó ti gbé wá wọ́n ní wọ́n ń gbọ́ ọjà àbíkẹ́lẹ́ kan èmi ṣe kí wọ́n gbé ọjà rù ni àti wọ́n tó mú yìí náà ni ó ti gbé ọjà kó tó wá. Ọ dáàdì ẹ ní sùn rẹ̀ rẹ̀ ní jí rẹ̀ ọsẹ gbogbo ìpè tí ó pè ọwọ́ àlọ́ ọ̀tá àwọn èèyàn pé wọ́n á sọ pé èyí ṣe tó ń síkè báyìí ló kú ọ̀run ó ní wọn ò tọ́ wa rárá wọn ò tọ́ wa. Dáàdì ni ò yẹ lọ sùn mo ní brain dáàdì ọ̀rẹ́ wa. Wọ́n dẹ̀ lówó àwọn èèyàn wá wò wọ́n bẹ́ẹ̀ ẹ wọ́n lówó bàbá wọn kí ló dé sí ọ̀rẹ́ wọn. Ààrẹ nìkan ṣàánú wa wọ́n á sì pè ní bàbá gbogbo wa tá a wá bílẹ̀ ní ọmọ tí ó sì pè ní wa ọlọ́run jàbí.
آمين.
Kí ló tún wí?
وينفق على البنت حتى تتزوج.
Ájì Ridwan tọ́lá wa ṣe kóbì ọ Alájì Nùrẹ́yìn tọ́lá wa ṣe kóbì ni Alájì tọ́lá wa ṣe kóbì lọ́wọ́ bá gbìyànjú lọ́mọ náà wọlé lórí.
حتى تتزوج.
Títí tí ó fi lọ rí ọkọ.
Lọ́lọ́run ní ẹ gbọ́dọ̀ tí ìyọwọ́ lọ́rọ̀ yìí. Ká tó lè yọwọ́ lọ́rọ̀ ọmọ tá a bá bí Kùránù ní kó dè lórí ọjọ́ ní ìfẹ́ máa ké torí ọjọ́ tí ń lọ ni. Ọlọ́run ní ẹ tọ́jú ọmọ kó fi di 40 years ẹ tó lè yọwọ́ lọ́rọ̀ ẹ̀ bá gbé àkókò ìwọ náà ti pé dájú. Sharifat, ìwọ náà ti pé dájú. Arba'ina sana, 40 ọdún Ọlọ́run ní ká tó yọwọ́ kó lọ́rọ̀ ọmọ pé ìwọ náà máa tọ́jú ara rẹ̀. Ṣé àríyọwọ́ máa ń sìn ní? À ń tọ́jú wọn tá a fi kú ni. Níbi abáde láyé lónìí, à ń tọ́jú wọn tá a fi kú ni. Tó
كذلك على الذكر حتى يبلغ.
Bẹ́ẹ̀ náà lẹ́sìn tọ́jú ọmọkùnrin tó ń fi dàgbà.
ثم يدعو له بالهداية.
Ẹ bá wa tọ́jú wọn tó bàbá, ẹ máa wá ṣàdúrà. Àdúrà bàbá wa ọmọkùnrin Mustapha òun ní gbà báyìí. Nítorí Ọlọ́run bí tí mo ní wọn tọ́jú yìí. Bá ń ṣàánú wọn, máa ṣáájú wọn, máa kẹ́yìn wọn. Ẹ bàbá máa tọrọ àdúrà, Ọlọ́run bá ń fọ̀nà máa wọn máa mi. Bọ́lá fọ̀nà máa wọn, wọn ní mú gbó. Bọ́lá fọ̀nà máa wọn, ọkùnrin ò ní lu tíbi mẹ́jọ láì sóbin. Bí tóbi gbá bá ti di mẹ́jọ, ó ti di wèrè. Gbogbo fásán tó bá ṣe etí méjì náà tó ní èwo márùn-ún, èwo ni mú lọ́nà méjì, èwo lábẹ́ èdè, èwo lórí àwọn láì ṣàdìjànú. Ẹ tọ́ bẹ́ẹ̀ ọba ìgbọ́kùnrin náà ní tó ń ro oúnjẹ tó bàlágà.
والرزق.
Bàbá wa tọrọ ọ̀nà fáwọn ọmọ yẹn. Ẹ wo bàbá dáadáa o, níta ní káwọn ọmọ yẹn wá dúpẹ́ fún bàbá wa ọmọkùnrin.
والتوفيق.
Ọlọ́run bá sáàsì kí fáwọn ọmọ mi. Ọlọ́run já àwọn ọmọ mi, wọ́n jẹ́ wọn wojú ẹgbẹ́ wọn kí wọ́n tó rówó náà. Ẹ wo nǹkan. Bàbá tọrọ bẹ́ẹ̀ fọmọ. Gbogbo ẹ̀ lẹ́ ti tọrọ fáwọn eléyìí bàbá.
والتوفيق.
Ẹ wàá tún tọrọ fún wọn. Bàbá nù ní bá ń gbà wẹ̀ tí ń yọ sàká ti ṣe pẹ̀lú tó tẹ̀síwá. Gbogbo táwọn àmì ọba ṣe láyé máa fi wọ́n ṣe kò ń kẹ̀ lọ́mọ rí Ọlọ́run. Ọlọ́run ṣe bí àbí òṣèlè ìṣẹ̀lẹ̀ fún mi.
وأما دور الولد على الوالد.
Ẹ̀yin ọmọ bàbá wa Mùsàbá, ẹ wá tẹ́tí. Mo ti sọ ti bàbá tí yín nù ibi tí ti sọ máìkì lẹ́nu. Ojúṣe ọmọ lára àwọn tó bí.
من فعل كما أمر الله بالوالدين.
Ọmọ yòówù tó bá ṣe tí Ọlọ́run pa wá láṣẹ lórí àwọn òbí wa. Ọmọ yòówù tó bá ṣe bẹ́ẹ̀.
يكون سببا.
Òun ní ọjà sábàbí rẹ̀.
لرضا الله عن العبد.
Bẹ́ẹ̀ni bí ọmọ bẹ́ẹ̀ bá wá rí ìyọ́nú Ọlọ́run, tí ń bá rí ìkẹ́ Ọlọ́run, tí ń bá rí ìkẹ́ Ọlọ́run, ọwọ́ kọ́ńtrákì lọ́bí òun wọ́n fún, ọwọ́ alọ́sọ̀tún òun wọ́n fún. Ìyọ́nú bàbá dáadáa tó ṣe sí bàbá àtìyá òun lọ́lọ́run fún sálẹ̀ sábà.
ويجلب البركة.
Bẹ́ẹ̀ wọ́n ọmọ tó ń dá àlùbáríkà, àwọn ọmọ yín ní nísàbù òní, àwọn ni wọ́n ń kó yín jáde ní ẹbí ọmọ tuntun lónìí. Wọ́n ní ní wọ́n sì máa ń tọ́tọ́ Ọlọ́run sí wọn lọ. Ẹ tọrọ tàwùfíìkù Ọlọ́run fún wọn lójú yín náà lọ́lọ́run ti ń gbà. Ẹ wọ̀ gan, ẹ tọrọ tàwùfíìkù fún wọn, Ọlọ́run sì ń gbà. Bàbá ẹgbẹ́ àwọn màkà tí ò sí tàwùfíìkù ẹnu wọn ni wọ́n lọ kó àwọn sinolisi wa ni àwọn malians yàyàn máa gbóná aniládùúgbò mi kí n tí yó ẹ má lọ fà tó bá fà ẹ wàá rí àwọn ọmọ kan ẹ pèsè wọ́n sì bí àwọn eléyìí náà wọ́n pé wọ́n bá wọn náà ni láwọn ọmọ jágbajàgba àwọn ni wọ́n kó wa wọ́n káwọn ti bá dé ẹ wà àwọn èèyàn tó wọ́n kó wa. Èrò kọ́ ni bíbà yìí lè ní èèyàn lọ́wọ́ àmì nítorí tí ẹ yà máa dúpẹ́ nítorí tẹ́ máa wá wò tá a bá tún ká tó bá kẹ̀yìn nìkan lóru òun pé ìwọ lọ ṣé é tún sèyí tẹ́ máa wá bọ́lọ̀ sọ ṣé é tún sèyí ọlọ́mọdé ṣe pélé ìlẹ́ fi dágbére fáyé.
آمين. قد تيب عليكم في دافك.
Ẹ̀yin ọmọ bàbá yìí dà fún lórí yìí, ó ṣe wàhálà lórí yìí nígbà tẹ̀ tí jẹ́ kankan ní ti bá wàhálà bọ̀, nígbà tẹ̀ tí ìmọ̀ bó ń bolẹ̀ ṣòkòtò wọlé kẹsẹ̀ bọ̀, bàbá yìí ní ti bá wàhálà bọ̀ lórí yìí. Ẹ wá di tẹ́ dàtà lónìí. Gbogbo ẹ̀yin tọ́lọ́hún ṣe lólówó nínú ẹ̀yin ọmọ tẹ́ bá bẹ́ bí ẹ máa gbọ́. Gbogbo ẹ̀yin tọ́lọ́hún kẹ́ nínú ẹ̀yin ọmọ bẹ́ẹ̀ bá bẹ́ bí ẹ máa gbọ́. Ìyá yín ráre, bàbá yín sì ń ráre, ẹ̀yin sì ń gbádùn. Ẹ lọ́ọ́ dì mọ́wọ́, ẹ ní wo àlùjánnà kìí ṣe pé tọ́ra àwọn méjèèjì, bàbá àtìyá, àwọn ní géètì dágbà wà àlùjánnà bẹ́ẹ̀ bá ti kọsẹ̀ lára wọn tiẹ̀ bá.
فلا تنسى حقهما.
Ẹ̀yin ọmọ bàbá wa Mustapha, Ọmọkùnrin ọ̀dọ̀wọ̀ yín, ẹ má gbàgbé dídààmú tí bàbá yìí dààmú lórí yín o.
وشكرهما.
Ẹ má gbàgbé kẹ́ ẹ máa dúpẹ́ fún wọn o.
ولبرهما.
Ẹ máa ṣoore pẹ̀lú bàbá o. Kọ́dà bí bàbá ní mọ́tò mẹ́fà, ẹ̀yin náà tó gbé ti yí wa. Kíní wọ́n náà rà. Kíní wọ́n náà gbé tiẹ̀ wá. Ẹ Mercedes kíní kan 100 kíní kan ni wọ́n náà gbé kalẹ̀. Bàbá ọba àwọn kù wọ́n bá wù kọ́ tá ń pa. Ẹ ṣoore tó yẹ kẹ́ ẹ ṣe pẹ̀lú bàbá yìí.
فأنفق عليهما.
Ara wa ẹ̀yin ọmọ. Ẹ máa náwó fún bàbá. Ọ̀rọ̀ pé bàbá wa náà tó tán. Ọlọ́run rí bẹ́ẹ̀. Bàbá àtìyá, Ọlọ́run ọ̀fọ̀rọ̀ wọn ṣeré o. Kọ́dà táàrin bàbá àtìyá bá dàrú, Ọlọ́run ní ìwọ ọmọ tó o bá dá sí, ó jìyà lórí ìlú Ọlọ́run.
Allah.
Ìwọ máa ṣe tiẹ̀ kí wá ṣe pé kò ní àà mọ́mì wọ́n ròyìn wàhálà tẹ̀ ṣe lórí wa náà. Àà máa padà sí Amẹ́ríkà lọ́la. Mo ti fi 5 million sínú àkáǹtì. Ìyá wa ní bàbá rẹ̀ ń gbọ́. Ẹ wò táwa ń sọ̀rọ̀ mọ́mí, ẹ máa sọ̀rọ̀ ọmọ tí ìbá ṣe kí ni sọ́yẹ ká náà kankan fún dáàdì. Ọmọ yìí ò ní ra àwọn Ọlọ́run tí ó fi kú. Tọ́lá tó síwájú Ọlọ́run kò ní pàdé àwọn Ọlọ́run. Ọlọ́run ní kò sí tọ́kàn wọ́n ọmọ. Fàáyà àwọn méjèèjì rẹ̀ equally lọ́gbọ́dọ̀ tọ́jú wọn. Bàbá 5 million, ìyá 5 million. Ọlọ́run lọ́gbọ́dọ̀ ọ̀ gbọ́dọ̀ fún kan jù kan lọ. Bọ́ọ̀bá nígbà náà ìyá rẹ̀ ló ru oyún rẹ̀. Ṣé aláàjì kan wọ́n ń gbé? Sọ́nà alájà gbé. Níjọ́ táwọn òbí mọ́ làwọn gbé. Àwọn méjèèjì wọ́n jọ gbé. Àwọn ọmọ olóhùn ti ṣe níjọ́ àti àmọ́ àwọn wí gbogbo ẹ̀ rẹ́rìn ọwọ́ àti wípé ń gbìn ẹ̀ wá rẹ́rìn. Kọ́lá fẹ́lá náà rẹ́rìn. Ẹ̀yin tí ẹ̀ ń bẹ lọ́wọ́ ayé lọ́wọ́ ìlà wọn mọ̀ kó tẹ̀lé yín lẹ́yìn ní wọn kó sèlú ẹ̀ náà dáadáa. Àwọn wọ̀nyí ni Ọlọ́run ti ẹ̀ mú gbogbo ẹ̀yin tá ẹ̀yin obìnrin tá àwọn pèsè ẹ̀dá wa lóhùn ní Ọlọ́run mú yín. Àwa náà lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ yín wá bá. Àwa lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ yín wá bá ń bọ̀ bá dúdú ẹ̀. Àwa náà láwọn pè nínú àwọn àfà ní ìpínlẹ̀ láìka àwọn àfà because àwa lọ láìkì. Gbogbo ẹni wọn bá kú láyé lónìí, àwa wọn bọ̀ wá pè. Àwa lágbẹ́sàárè ẹ̀ ní ìbádágbó tí kò mọ gbẹ́sàárè ẹnìkan láyé. Tábíọ́lá fi jáde láyé ní kíkà àwọn ẹ̀kọ́ ló ń gbẹ́sàárè ẹnìkan. Àwa yìí náà, àwa náà lẹ̀ sí láìkì. Bàbá pẹ́ẹ́lú ní ìwọ̀n mọ̀ tẹ̀sẹ̀ mọ́rin. Oh God, wọ́n jẹ́ ká bẹ̀rẹ̀ reception àwọn ẹ wá sí òun ṣe eré ẹ̀yìn ọ̀dà wá gba máìkì lọ́wọ́ mi kí ni.
وأما دور الإخوة بينهم.
Wàá mà.
دور الإخوة بينهم.
Tọ́ a ti sọ ti àwọn ọmọ, a ti sọ ti bàbá lórí bẹ́ẹ̀gì táǹsì lórí ọwọ́ àkùkiri ẹ̀yin ọmọ ẹlẹ́kẹta tí ń sọ máìkì lẹ́nu ọwọ́ àkù bòó ni láàrin ara yín.
الاتحاد بينهم.
Ọ̀dọ́wọ́ yín pẹ̀lú kẹ́ ṣera yín lọ́kàn. Ẹ̀yin ọmọ bàbá wa Mustapha ọmọkùnrin home and abroad, àwọn tó ń bẹ lọ́wọ́ náà, àwọn náà mọ̀ gbọ́n táǹsì ọ̀dọ́wọ́ yẹn ṣera yín lọ́kàn.
لأن المتفارق عذاب.
Nítorí pé káyà ara ẹni ká kú yẹlẹyẹlẹ, ìyà ní fi jẹ̀yà, Ọlọ́run ò ní fìyà jẹ yín.
من كان ذو مال.
Nínú ẹ̀yọ́ ọmọ bàbá wa Chief Yunusa ọmọkùnrin Mustapha dógó arọ́wàsí nísìnyí tá a wáyé, inú ẹ̀yin ọmọ wọn tọrọ ń bá ṣe lólówó.
فليستعين أخاه.
Ọmọ ìyá rẹ tí ò tí gòkè fà gòkè, ràn lọ́wọ́, ràn lọ́wọ́, torí pé wọ́n tó ní kì í dalẹ̀ sọ ọmọ bóyá yóò dalẹ̀ àbí kò ní dalẹ̀. Àwọn kan rẹ́rìn lọ́wọ́ bá a ti rẹ́rìn, wọ́n sunkún bẹ́yìn lọ́la. Àwọn kan bẹ́yìn ṣe báyìí lọ́wọ́ nísìnyí ilé nísìnyí, wọ́n lọ pé wọ́n ní tó méjì ní àjà dẹ́mu rẹ̀ lẹ́yọ̀ kan ní Banana Island. Àtẹ̀yìn bá wà ní díẹ̀ tó bá lọ sí fíà ilé tí mo yóò sì ta gbogbo ẹ̀ ní kéèmà, yóò ta gbogbo ẹ̀ tí ò ní nìkan kan ń lọ ayé lọ́wọ́ báyìí. Òun lẹ́yìn tó bá níta ló ṣòfò jù láyé, ẹni tí ó ṣàdúrà, ẹni tí ì bá ṣàdúrà òun ló ṣòfò jù láyé. Kí ló dé tó fi ní ṣàdúrà? Fàìsà faragta fanzab wa ila rabbika farghab. Bọ́ bá kírun tán, farabalẹ̀. Ọlọ́run, àwọn ọmọ mi dọwọ́ rẹ̀. Ọlọ́run, ìgbésí ayé tèmi náà mọ̀jì òmìnira wọ́n jẹ́ masàrí ọ̀kankan náà ọmọ yìí. Ọlọ́run, àdúrà ló ń ṣe. Wa ila rabbika farghab, tó o ti fi gẹ́gẹ́ rù lélẹ̀, o ti bẹ lọ́run náà. Wa ila rabbika farghab, dájú kọ́ lọ́wọ́ ọba rẹ̀ sọ̀tọ̀ ọba fẹ́. Àmọ́ ọwọ́ ń dá sàkásà ọmọ ìjọ superstition ni gbogbo nǹkan kan máa ṣe láyé. Ọlọ́run ti kọ́ ọ jẹ ìyà gbẹ̀yìn. Kí lọ́lọ́run kọ́?
Wọ́n tó ọmọ tó ti ń bọ̀, ó sì lè mọ ibi tó parí sí. Gbogbo wa tá wà ní ẹjọ́ lè sọ pé ibi tí màá hẹ́ndì sí ni kò sí. Lẹ́yìn bàbá wa deputy governor nìkan tó bá wọn jẹ́jọba, a lè sọ kankan pa wọn. Àmọ́ àwa yòókù burú jù, àmọ́ ibi tá a parí sí o. Your Excellency sir.
ومن رأى منكم منكرا.
Ọ̀gbọ́n bàbá deputy governor wọn lé mi wo èmi náà mọ ó, ẹ fọkànbalẹ̀ ibi ọdún alẹ́ parí ẹ̀ sí.
Àmín.
Ẹ sọ̀rọ̀.
Àmín.
Ẹ ti wúre àmì ẹ sọ̀rọ̀.
Àmín. Àmín.
Ah,
Inshallah.
èmi fẹ́ máa lọ Ìlọrin.
Bẹ́ẹ̀. Ojú ọ̀nà.